Téèyàn bá ń parọ́ ńgbà míì, á fẹ́ fi irọ́ yẹn back irọ́ tó ń pa lọ́wọ́, á wá jẹ́ ìwúlò fún ẹni tó ń parọ́ against nígbà míì. Kí n tó lọ sórí pé wọ́n deport ẹ, wọ́n deport ẹ, ọ̀rọ̀ ẹ̀gbẹ́ kan nìyẹn, mo yìí ń bọ̀ lórí yẹn. Ṣakiru, ọ̀rọ̀ pé wọ́n deport ẹ, wọ́n deport ẹ, ọ̀rọ̀ ẹ̀gbẹ́ kan nìyẹn. Jẹ́ kọ́kọ́ lọ síbi ojúlówó ọ̀rọ̀ náà. Ṣakiru, ní ìgbà tájọ́ ń pariwo, rántí tí mo ń ṣépè lẹ́yìn, tí mo ń gbé ẹ ṣépè, tí mo ń gbé wo àtàlájà Kúdí ṣépè, time gbà yẹn ni wo àtàlájà Kúdí lẹ́jọ́ lọ ṣe, lẹ́jọ́ ṣe IVF pé alájà Kúdí fẹ́ lóyún, alájà Kúdí fẹ́ bímọ. Ṣèbí time gbà yẹn ni, time gbà yẹn tí mò ń ṣépè lẹ́yìn wo àtàlájà Kúdí pé ìwọ Ṣakiru o, tó bá jẹ́ pé n tó ń sọ pa mi bó ṣe rí nìyẹn, gbogbo tí wo àtàlájà Kúdí jọ ń wá kọ́lọ́ mọ́ṣáì fún yín. Ṣùgbọ́n tó bá jẹ́ pé irọ́ lè ń pamọ́ mi, tálájà Kúdí náà ń support ẹ, n tí mò ń sọ nígbà yẹn ni mò ń sọ yìí. Tó bá jẹ́ pé irọ́ ló ń pamọ́ mi, tálájà Kúdí náà ń support ẹ, gbogbo tẹ́ bá jọ ń wá kò ní bọ́ sí. Tẹ́ bá pọn mi, tó bá kú díẹ̀ kẹgbẹ́dẹ́lé, ó máa dànù. Ó gbàgbé. Ṣèbí tí mo sọ ń gbà yẹn nìyẹn, Ṣakiru, ṣèbí tí mo sọ ń gbà yẹn nìyẹn, tí mo ń pariwo pé gbogbo tó sọ mọ́ mi o, ò ń parọ́ mọ́ mi ni lórí ọ̀rọ̀ wọ́n deport ẹ, wọ́n deport ẹ. Wàláì mi ò parọ́ mọ́. Ẹ̀ńtọ́ mi ní dárúkọ onítọ̀hún, ẹ̀ńtọ́ jọ ń jà tó súnmọ́ ló sọ fún mi pé ẹ bá tẹ́ bá lọ wo fídíò tí mò ń sọ, mo sọ pé wọ́n sọ fún mi pé mo yìí ń bọ̀ lórí yẹn, màá yí ṣàlàyé yẹn dáadáa, ó máa yí ẹ, ó máa àbí kí ni mo ń wí? Mo náà sọ fún mi pé mo ní mi ò rí o, mi ò gba Amẹ́ríkà o, mi ò mọ̀ o, but ìdí tó ń tàn fi sọ bẹ́ẹ̀, ìdí tèmi dẹ̀ fi gba ọ̀rọ̀ yẹn wọlé, màá tún fà jáde fún ẹ, wàá rí. Tí n bá gbà wọlé, múgùn ni mi, mo gbọ́dọ̀ gbà á. Irọ́, gbogbo irọ́ ẹ̀ tó wá pa lánàá, gbogbo display irọ́ tó pa tó fi fool àwọn mọ̀gùmùs, àwọn mọ̀gùmùn tẹ́jọ́ wà, tẹ́jọ́ ń fool ara yín, màá fa ọ̀rọ̀ ẹ̀ jáde fún ẹ. Àwọn ẹ̀ náà rí i pé orí ẹ̀ ti dàrú. Kí ni mo wí fún ẹ, Ṣakiru? Orí ẹ̀ ó ti dàrú, o mọ tó ń ṣe. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ní ìgbà tí mò ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ wọ́n deport Ṣakiru, kí ni mò ń wí? Ǹjẹ́ mo búra pé wà láìtàláì wọ́n deport ẹ̀? Ìyẹn àkọ́kọ́, mi ò búra. Ẹlẹ́ẹ̀kejì, mo ń sọ pé wọ́n sọ fún mi pé, ṣé mo sọ bẹ́ẹ̀ àbí mi ò sọ bẹ́ẹ̀? Ẹ type. Ṣé mo sọ pé wọ́n sọ fún mi pé àbí mi ò sọ bẹ́ẹ̀? Ìdí tó ń tọ̀ fi sọ bẹ́ẹ̀ fún mi tí mo dẹ̀ fi gbà, máa sọ sẹ́. Ó ṣàmà ní ìdí tí mo fi gbà ọ̀rọ̀ sórí tọ̀hún lẹ́nu. Ó dẹ̀ máa ní ìdí tèmi náà fi ṣe pé ókè o, mo gbà bẹ́ẹ̀, torí ìdí nǹkan táwa náà ní ìdí, mo gbọ́dọ̀ lò ó bẹ́ẹ̀ fún ẹ, torí mò ń tọrọ ọrú ẹ̀ fún ẹ kó ṣẹlẹ̀. Kí ni ìdí tí mo fi ń tọrọ ọrú ẹ̀ fún ẹ? Máa fi wọn gbogbo ayé, gbogbo ayé máa rí ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ pé kó ṣẹlẹ̀ sí ẹ bẹ́ẹ̀, wọ́n máa rí. Mò ń bọ̀. Tí ì bá tọrọ kírú ẹ̀ ṣẹlẹ̀ fún ẹ, kó má dáa fún mi. Mo tọrọ kó ṣẹlẹ̀ sí ẹ torí tó ṣe fún mi ni mo fi ń tọrọ ọrú ẹ̀ sí ẹ. Ohun tó tọrọ lé mi lórí lèmi náà fi ń dunnú pé Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀. Mò ń gbàdúrà kó rí bẹ́ẹ̀ fún ẹ ni o, ó dẹ̀ máa rí bẹ́ẹ̀. Ẹ̀yin dídìrín, mò ń bọ̀, mo yìí ń bọ̀ lórí ọ̀rọ̀ oyún rẹ̀ pé mo ti ṣe àwọn pages mi ì tí ì ka àwọn ibìkan tán kí tó wọ bòmí lọ. Ẹ̀yin dídìrín, olówó Amẹ́ríkà wá fi wọ̀nyí pé mo ti gbákẹ́, mo ti gbé nǹkan gbẹ̀yìn Kúdí. Irọ́ ló pa fún yín o, irọ́. Màá fi àwọn proof wọ̀nyí lálẹ́ yìí. Mo dẹ̀ máa ní kẹ́yìn tẹ́ ń gbé Amẹ́ríkà, kẹ́ pè wọlé, kẹ́ search tí mò ń sọ yìí. Ẹ̀yin ará Amẹ́ríkà, kẹ́ search ẹ̀, ìwé ọ̀kan lọ́mọ September extension pé orí pépà ló wà.
September ló máa expire. Kájú ẹ̀kan sọ bẹ́ẹ̀, kájú ẹ̀kan kọ́ sọ́dọ̀ ẹ̀, confirm ni mò ń wí. September yìí ló máa expire. Ẹ yẹ ní sùúrù, ẹ jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Ṣòro tí bóyá máa yanjú ẹ̀ dáadáa fún ẹ. Ṣakiru, farabalẹ̀ o, kó máa gbọ́ ọ àti ẹ̀yin dìdìrí tẹ́ ń bẹ́ tẹ̀lé lẹ́yìn. Kí ló wà wí? Tó bá ti bu wa ń bí, máa block ẹ̀, á pè é bí mo ṣó ti ṣáàdmì wà bẹ́ẹ̀ ni, ṣáàdmì bá wà bẹ́ẹ̀, máa bá mi block ẹni stinky motherfucker tó bá ti sọ̀rọ̀, tó bá ti comment, ẹ̀ bá block ẹ̀. Ẹni stinky motherfucker tó bá ti kọ̀kọ́ kúkọ, kí ni wọ́n wí? Tó bá ti kọ̀kọ́ kúkọ, máa block ẹ̀, máa distract wa ń bí. Ẹ ṣáà máa bá mi show anger face lórí wọn. Tẹ́ bá ti show anger face, máa block onítọ̀hún. Mi ò nídìí kí n bá rojọ́, mi ò nídìí ẹjọ́ pẹ̀lú onítọ̀hún. Tó bá ti kọ̀kọ́ kúkọ àbò bẹ́ẹ̀bù lórí platform mi yìí, máa block ẹ ni, mi ò nídìí ẹ. Mo sọ pé gbogbo ọlọ́tọ̀ ń pamọ́ mi Ṣakiru, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, tó bá pé n tó sọ pa mi bó ṣe rí nìyẹn, gbogbo tó ń fẹ́ kọ́ lọ fún ẹ. Ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, tí ohun tí wà àtàlájà Kudi jọ ń wá, tó bá tẹ́ bá jọ pọn omi kó tó gbedele, ó máa fọ́ dànù. Ó sọ bí àbí mi ò sọ bẹ́ẹ̀ fún ẹ? Nígbà tí àdúrà tí mò ń ṣe léyìn lórí tó wá bẹ̀rẹ̀ láti máa dáhùn, tó bẹ̀rẹ̀ láti máa dáhùn léyìn lórí, time gbà yẹn làlájà Kudi lẹ́jọ́ wà lọ́sípítù. Ṣakiru, ó pílì ẹ̀ jáde fúnra ẹ̀ o, ó fọwọ́ ara ẹ̀ pílì ẹ̀ jáde o. Ìwọ ló fọwọ́ ara ẹ̀ pílì. Ìwọ tó ń tó lọ ṣó anger face sọ́dọ̀ àwọn tèmi yẹn, ìwọ dìdì yẹn, máa block ẹ̀ sìn. Irú ìwọ ìwà comment lọ́dọ̀ wa tó ga agùnmọ́nìyẹ, ìwọ yẹn, irú ìwọ yìí comment sọ́dọ̀ wa, mo ti block onítọ̀hún, kò lè ráyè comment irú ẹ̀ mọ́. Mo ti di wèrè ẹ̀ mú lọ́wọ́ nígbà yẹn. Ṣakiru, time gba jẹ́ ń gbé fídíò ẹ̀ jáde fún ẹ kò rí nǹkan tí mo ń sọ. Time gbà yẹn ni ìwọ àtàlájà Kudi tẹ lọ ṣe ara IVF tẹ lọ ṣe tí Alájà Kudi fi lóyún, tó Alájà Kudi lóyún òun rèé. Èmi kọ́ ni mo gbé jáde o, ìwọ ló fọwọ́ ara ẹ̀ gbé ta o. Màá dẹ̀ play ẹ̀, Ṣakiru, màá play ẹ̀. Alájà Kudi, ní ìgbà tí Alájà Kudi wá wà lọ́sípítù, Alájà Kudi wá wà lọ́sípítù, nígbà tó wá dákú fún couple of hours bí a couple of minutes ni mi ò mọ̀, nígbà tó máa jí padà, Alájà Kudi wá ń sọ wípé ìwọ tó kọ pé no voice, voice mi wà okay, tó bá tuntun kọ, máa block ẹ. Ìwọ tó kọ pé no voice, tó bá tuntun kọ, máa block ẹ. Nígbà tí Alájà Kudi wá wà lọ́sípítù, Alájà Kudi wá ń gbà tó máa jí padà, ó wá ń sọ jáde wípé ibi tóun wà tóun dákú sí, wọ́n sọ fóun níbi tóun wà lọ́hùn pé kóun má sí níbi tó ti ń ṣàbòsí, níbi tó ti ń parọ́ mọ́ọ̀yàn. Ṣakiru, ó ronú sí ìwọ tó wá bú wa ẹ̀, má wọrí, jẹ́ block ẹ̀, sùúrù máa fi block ẹ̀. Eléyìí ní Saheed, stop line. Ah, line wo ni mo line? Wèrè wà ní blood ẹ̀ ní, ṣé wọ́n bá wa lọ ni? Kò ní bàjẹ́ fún admin tó máa block wèrè ẹ̀. Ṣé wọ́n bá wa lọ tó fi pé stop line? Line wèrè wò ni orí ẹ̀ pé ẹ̀ṣẹ̀ wọ orí fracas wọnú ariwo tá à ń pa yìí, wá rí mi. Alájà Kudi wá ń sọ, ọkọ Alájà Kudi wá ń sọ fún Ṣakiru pé wọ́n sọ fóun pé òun ò gbọ́dọ̀ parọ́ mọ́ yàn, òun ò gbọ́dọ̀ gbọ́ kínní yẹn lẹ́nu Ṣakiru náà ló sọ gbọ́.
O ò gbọ́dọ̀ bá wọn sí ibi tó ti ń ṣe kàtí bí wọn lòún sọ̀rọ̀ yìí, ẹ gbọ́.
Kínní yẹn ọ̀rọ̀ yẹn rèé o, ó dàpọ̀ tó pé mo lo mic. Ah, mi ò gbọ́, mo ń bọ̀, mo ń bọ̀, jẹ́ yọ mo ń bọ̀. Kó bẹ̀ kó bá lè gbọ́ dáadáa, mo fẹ́ kó gbọ́, máa fi mic mi sí padà. Jẹ́ ń gbé kínní láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Ṣakiru yẹn, mo kọ́kọ́ fẹ́ play nà gbọ́ tó sọ Ṣakiru.
O ò gbọ́dọ̀ bá wọn sí ibi tó ti ń ṣe kàtí bí wọn lòún sọ̀rọ̀ yìí, ẹ gbọ́.
Ẹ̀yà ní sùúrù Ṣakiru, ẹnu ẹ ló fi sọ bẹ́ẹ̀ jáde o. Kí ni ìwọ àtàlájà Kudi jọ ń ṣe ńgbà yẹn? Ṣé dáadáa lẹ́jọ́ ń ṣe nígbà yẹn? Nígbà yẹn tẹ́jọ́ wà.
Ṣakiru, ìwọ àtàlájà Kúdí nígbà yẹn, ṣé dáadáa lẹ́jọ́ ń ṣe? O ti kó bá rẹ̀. Nígbà tí ìwọ àtàlájà Kúdí jọ wà, ṣé dáadáa lẹ́jọ́ ń ṣe? Ó dẹ̀ ń sọ pé jẹ́ ń play fídíò yẹn níbẹ̀. Ó dẹ̀ ń sọ pé wọ́n ní Alájà Kúdí ò gbọ́dọ̀ síbi tó ti ń ṣèkà, àbí tó sọkọ́ yẹn? Ó ní Alájà Kúdí ò gbọ́dọ̀ sí níbi tó ti jọ ibi tó ti ń ṣèkà, àbí tó sọkọ́ yẹn ni? Kí wàá lẹ́jọ́ ń ṣe? Torí pé wàá bá wọn jà, ìgbà wo ló wá dẹni tó ṣèkà fún wọ? Ṣèbí gbà tí gbogbo kíní yìí ò bọ́ sí mọ́ làlájà Kúdí wá tó ṣàbòsí fàlájà yẹn, ìwọ dẹ̀ ló tún ṣàbòsí fàlájà Kúdí yìí o, lòun náà fi ṣí ẹ sílẹ̀, ló wá di pé ó wá ṣèkà fún ẹ. Yìí tẹ́jọ́ ń ṣe tẹ́lẹ̀, kí lẹ́jọ́ ń ṣe? Ṣé dáadáa lẹ́jọ́ ń ṣe? Ṣakiru, kí lẹ́jọ́ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣé dáadáa lẹ́jọ́ ń ṣe fáwọn èèyàn? Ìbéèrè ló ń bí ẹ, kí ni wọ́n wí? Àwọn block, ẹ bá mi block gbogbo ẹni tó bá ti ṣe wèrè ń bẹ̀, ẹ ṣáà máa bá mi block gbogbo wọn. Ṣé dáadáa lẹ́yìn méjì jọ ń ṣe fáwọn èèyàn nígbà yẹn? Ṣé dáadáa lẹ́jọ́ ń ṣe fáwọn èèyàn? Ẹ jọ ṣe dáadáa ńgbà yẹn, ìkàlẹ̀ ń ṣe ẹ̀yin méjèèjì nígbà yẹn, torí gbogbo orí burúkú tó ń ṣe ńgbà yẹn, Alájà Kúdí ń kí ẹ lẹ́yìn ni, Alájà Kúdí ń sọ̀pọ̀tì ẹni, Alájà Kúdí wò pé dáadáa ló ń ṣe nígbà yẹn ni o. Ṣé dáadáa ló ń ṣe? Alájà Kúdí jí padà, ó ń sọ fún ẹ pé wọ́n ní òun ò gbọ́dọ̀ síbi tó ti ń ṣèkà fẹ́ẹ̀yàn. Ìwọ́dẹ̀ ń parọ́ mọ́ gbogbo èèyàn, òun bá yé àwọn èèyàn jẹ́, òun sọ̀sọ́kúsọ pa àwọn èèyàn. Tí ntẹ bá tọrọ yẹn ò bá wá bọ́ sí i, ṣé o mọ̀ pé ìwọ ló kórì burúkú ran Alájà Kúdí? Ṣakiru, ṣé wo ò mọ̀ pé wọ́n ló kórì burúkú ara ti ẹran obìnrin yẹn? Obìnrin yẹn ò ń ṣe oníṣòro, ìwọ gangan ló kórì burúkú ran obìnrin yìí. Gbọ́ fúnra ẹ̀, wọ́n ló sọ bẹ́ẹ̀, èmi kọ́ mo sọ. Ṣakiru o, tútù kí nìyẹn wí fúnra ẹ̀, tútù wí sọ.
O ò gbọ́dọ̀ bá wọn sí.
Mo ń bọ̀, ọ̀rọ̀ yẹn kíní yẹn jẹ́ tuntun play fún ẹ fúnra ẹ o, ìwọ ló sọ o sọ.
O ò gbọ́dọ̀ bá wọn síbi tó ti ń ṣèkà, ṣe bí wọn ló ń sọ̀rọ̀ yìí, ẹ gbọ́.
Ṣakiru, kí wàá ní ìwọ àtàlájà Kúdí jọ ń ṣe ń gbà yẹn fáwọn èèyàn? Ṣé dáadáa lẹ́jọ́ ń ṣe? Defend ẹ̀ sọ pé dáadáa ni. Kí wá kó gbogbo àwọn aburú tó ṣe fáwọn èèyàn jáde, wàá lè mi bú àwọn èèyàn. Ẹ̀hẹ́n. Kí ni tí wọ́n ṣe fáwọn èèyàn? Tí tèmi wàá lè mi bú èèyàn, ìwọ gba ayé àwọn èèyàn jẹ́, òun parọ́ téèyàn ò ṣe mọ́ èèyàn. Ṣé o mọ̀ pa burú ló ń ṣe? Ṣé ìwọ ò rí láburú? Ṣakiru, o ò rí tí wọ́n ń ṣe pé aburú ńlá ló ń ṣe fáwọn èèyàn? O ò rí, o ò rí. Ṣé ìwọ ò rí pa burú ni tí wọ́n ṣe fáwọn èèyàn? O dẹ̀ ń sọ pé wọ́n ní Alájà Kúdí ò gbọ́dọ̀ sí níbi tí kò gbọ́dọ̀ síbi tó ti ń ṣaburú. Tuntun gbọ́ fúnra ẹ o, ọ̀rọ̀ ẹni mo fi ń di ẹ o, gbọ́ fúnra ẹ.
O ò gbọ́dọ̀ bá wọn síbi tó ti ń ṣèkà, ṣe bí wọn ló ń sọ̀rọ̀ yìí.
Ìka wo? Ṣé kàkọ́lẹ̀ jọ ń ṣe? Mò ń bí ẹ náà, Ṣakiru ni o. Ṣé kàkọ́lẹ̀ méjì jọ ń ṣe nígbà yẹn? Ó yá, wá gbọ́n tí Alájà Kúdí wí, ẹ jẹ́ gbọ́n tí Alájà Kúdí wí.
Gbọ́.
Iṣẹ́ tó lọ, mo lọ sùn lọ. Nígbà tí màá padà sí kí ni mo fi padà. Láìla ìlàlá Kí ni mo fi give up? Àsìkiri wo mo fi astagafula, àbí astagafula. Mo ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ torí pé ẹ̀yàn máa hùwà ní kò ní mọ̀ pẹ́sẹ̀. Òyìn mọ̀ pé inú mi mọ̀, ó sọ fún mi pé ṣé mo gbọ́, mo rí, mo wà rí wọn mọ́ ni, ṣé kò sẹ́ni tó wà láyé tó mọ̀, ṣé ṣì wà? Ah, alihamdulilayi rabbil alamin, alihamdulilayi rabbil alamin, alihamdulilayi rabbil alamin, alihamdulilayi rabbil alamin.
Báwa jẹ́ kí adágbọ́n náà lè lẹ́rọ wá ṣẹ̀ṣẹ̀. Ewu ẹlẹ́ṣẹ̀ ni wá tọ́lọ́mọba lè ṣàforíjì fún yàn.
Àdìo àpè mẹ́ta lọ́wọ́ wa.
Alhamdulillah, tọ́lọ́mọba lè ṣàforíjì. Ìyá pàdé àánú Ọlọ́run.
Rahim.
Ẹnu wọ́n wá sọ fún mi pé wọ́n ti bá rí máa sọ. Mo ní lè fi dúdú pé funfun. Wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn rán mi wá sílé ayé kí wọ́n máa fi dúdú pé funfun. Àdìó.
Àìkẹ́.
Ó mọ̀ mí pé mi nínú ìkà, mi ní ṣèkà láyé mi tí màá fi wọlé. Torí tí bá ṣe é fún ẹ̀dá tí Ọlọ́run yàn tó ṣèkà, wọn ò yàn mí wáyé kí n ṣèkà. Àdìó.
Now, ṣé ti rí?
Alájà Kúdí sọ pé níbi tóun wà, wọ́n ní kóun má máa fi dúdú pé fún fún. Ókè o, dúdú kọ́ ni funfun lọ́dọ̀ wọ ọ̀kan lọ́mọ tẹjọ́ ń ṣe ń gbà yẹn ni. Ìwọ ọ̀kan lọ́mọ wá wọ́ obìnrin yẹn sínú kẹmájọ fi dúdú pé funfun. Ìwọ ló kórì burúkú tiẹ̀ ọ̀kan lọ́mọ, torí téèyàn ò ṣe òun tì í mọ́, torí ẹ̀ ló fà á tóbìnrin yẹn fi lóyún, tí ẹ pé gbogbo ohun tó ń fẹ́ tọ́lọ́run fi ń ba tó fi yẹn fi ń bàjẹ́. Ṣé ẹni tó ṣẹ̀ tó bá ṣépè fún ẹ kò ní mú ẹ? Ṣé ànábì mọ́mọ́ ọ̀rọ̀ tó sọ kò wá níṣẹ́? Ṣákìrù, ṣé kò wá níṣẹ́? Gbàgbé ẹ̀, ó máa ṣe. N tó ṣẹlẹ̀ gangan gangan nìyẹn. Tọrọ oyún tó ń sọ pé oyún oṣù mẹ́, oyún ìbẹ́ta lọ́nà wà nú ẹ̀, kò tún wá, kò wá bọ́ sí. N tó fà á nìyẹn. Orí burúkú tiẹ̀ ló kóró obìnrin yẹn. Ṣákìrù, ìwọ ló kórì burúkú ran Alájà Kúdí. Mo wá bóbìnrin yẹn dúpẹ́ fọlọ́run. Orí burúkú tó bìlíf pé máa kóran yẹn, Ọlọ́run ti là ń bẹ̀. Ìwọ ni kò dórí burúkú tiẹ̀ ṣe. Ìwọ tó kọ kíní kan lẹ́ẹ̀kan yẹn pé talk about deportation, mo ń bọ̀. Ṣé mi mo sọ ni? Ṣé bọ́ sọ fún mi ni? Mo dẹ̀ sọ tó sọ tí mi náà yẹ wíṣì ẹ̀ kò rí bẹ́ẹ̀ fún àbó nílàkàyè. Gbogbo ti ṣe wà láìtàláì pé wọ́n deport ẹ̀ ni. Ṣé mo sọ bẹ́ẹ̀? Mo ṣe wà láìtàláì. Mo ní èèyàn kan sọ fún mi pé, mo dẹ̀ tún kọ̀ tí pé èèyàn sọ fún mi pé, mo dẹ̀ dúró lé lórí pé bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀ fún rí ẹ̀ ò pé mo yìí ń bọ̀ lórí ẹ̀, wàá yí ẹ ìdí tí mo fi ṣe bẹ́ẹ̀. Wàá sọ pé àfáàsá kò yẹ kó wá ṣe bẹ́ẹ̀. Àti ìbá ṣe bẹ́ẹ̀, wàá mo gọ̀ nìyẹn. Tí ìbá ṣe bẹ́ẹ̀ fún Ṣakiru, mo ti gọ̀ nìyẹn. Ìwọ tó ń kọ kíní jẹ́ block ìwọ náà. Tí ìbá ṣe bẹ́ẹ̀ fún Ṣakiru, orí tó ṣe fún mi tèmi náà fi dúró pé mo gbọ́dọ̀ ṣerú ẹ̀ fún jẹ́ fún ẹ̀. Tó o bá rí òun dànù, fídíò ẹ̀ rí, fídíò ẹ̀ rí, jẹ́ ń play ẹ̀ fún ẹ kó rí.
Another problem tó tún bọ̀ fún Saheed Shittu, kó máa prepare.
Ó dà pé mo rí ẹ̀ tẹ́lẹ̀.
Ah ah, Saheed, just declare yourself as báwo ṣe pé náà, RIP. Kàn ṣe poster fún ara ẹ̀, kó dẹ̀ kọ RIP síbẹ̀ pé ó ti kú. Tètè ṣe poster fúnra ẹ̀, Saheed, pé kò ṣe poster, kò ṣe fọ́tò síbẹ̀ lójú ayé ẹ̀, kò ní kò bẹ́ẹ̀ ṣe poster, kó wá kọ RIP síbẹ̀, torí pé ọmọ ẹkùn ẹ̀ ti wà lọ́wọ́ mi, màá dẹ̀ fọ́ gbogbo ẹni tó bá bẹ̀ mí pé kí n má ṣe ohun tí fẹ́ ṣe pa Saheed Shittu, kò ní jèrè ọmọ. Ẹkùn ẹ̀ ti wà lọ́wọ́ mi. Kódà, I promise you, I'm coming down to UK because of you. I'm coming down to UK. In fact, mo dúpẹ́ lọ́wọ́ brother mi Sọjí Ọlọ́wọ́ Gbọgbọrọ. Irú àwọn èèyàn tí màá ń fẹ́ kí n máa bá ṣe nìyẹn. Kíyàn jẹ́ awíkóńkó, kíyàn ní confidence lórí nǹkan tó bá ń ṣe. Awíkóńkó ó sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tó confirm nípa Saheed Shittu, àwọn ọ̀rọ̀ tó ní agbára. Ó dẹ̀ sọ pé òun máa release àwọn information kan fún mi lórí program ẹ̀ ló ti sọ. And I thank God, like I'm talking to you now, Awikonko ti release a lot of information fún mi nípa Saheed. Ah, ọmọ, ó ti release a lot of information fún mi nípa Saheed tó máa ràn wá lọ́wọ́ láti finish Saheed Shittu, and I'm going to finish you, Saheed. Let's bet it, you will land in Murtala International Airport very soon. You will land Well, you will see "Welcome to Murtala International Airport" or "Prepare for jail" or "Declare yourself as RIP". Ìkan mẹ́ta yẹn máa ṣẹlẹ̀. I promise you. Ìkànnù mẹ́ta yẹn máa ṣẹlẹ̀. Ìsídà kó bá rẹ Nàìjíríà, àbí kó bá rẹ lẹ́wọ̀n, àbí kó lọ kú. Lọ ṣe ìkànnù mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ìkan mẹ́ta yẹn, ipe kankan ò ní ṣẹlẹ̀ mẹ́ta yẹn, gbàgbé, ó máa ṣẹlẹ̀, because this is end of Saheed Shittu. Tó yẹ, this is end of Saheed Shittu. End ẹ ló wà yìí, end ẹ gangan ló wà yìí. Tó yẹ, end ẹ gangan ló wà yìí. So that nítorí àsìkò, gbogbo wa la ti mọ̀ nípa case. Another problem tó tún bọ̀ fún Saheed Shittu, kó máa prepare.
Ṣé ìwọ náà fetí ara ẹ gbọ́n tó sọ? Ṣé ìwọ náà fetí ara ẹ gbọ́n tó sọ pàmì? Ṣọ fetí ara ẹ gbọ́ tóun wish mi nú pé kí n kú tàbí kí n ṣẹ̀wọ̀n tàbí kó deport mi láti United Kingdom? Nǹkan mẹ́ta ló wish mi o. Tèmi náà bá wá wish ẹ̀ lẹ́yọ kan nu mẹ́ta, ẹ pé mi ò tí ì wish ẹ̀ ní kú, mi ì dẹ̀ wish ẹ̀ lẹ́wọ̀n, torí pọ̀ tí mu tó bá ti mu, màá wish ẹ̀ lẹ́wọ̀n. Tèmi bá wá wish ẹ̀ pé kó deport ẹ̀ láti United, láti Amẹ́ríkà ẹ̀, mọ́nà mi là sẹ́yìn àtàn fàlàyù jìsà ilá mísílà, ẹni tó bá ṣàbúrú kan tá a bá máa san lẹ́san, irú ẹ̀ gẹ́lẹ́ la máa fi san lẹ́san. Wọ́n try gbogbo, wọ́n make a tremendous effort láti lọ sí ọ̀dọ̀ àwọn ìjọba UK láti jẹ́ kó deport mi. Ìjọba UK sọ pé kó get out. Ó ní ìwé gbèrú lọ́wọ́, kò ní problem pẹ̀lú ìwé lọ́dọ̀ wa, a dẹ̀ ní problem pẹ̀lú ẹ̀. Wọ́n try láti deport mi, Ọlọ́run wàá gbà fún. Ó yẹ jẹ́ wá ṣàlàyé ìdí tí mo fi gba ọ̀rọ̀ yẹn gbọ́ lẹ́nu ẹni tó sọ fún mi, torí pé ẹni tó sọ fún mi, ẹni tó jọ wà ní. Má wàá sọ mi pé jà ló dé lórí dòwe, wàhálà tiẹ̀ ní ẹ kò ké mi, èmi ò gbà, torí pé ohun tó ṣe yẹn fẹ́mi, èmi náà máa gbẹ̀san orú ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹni tí wọ́n jọ wà ló sọ fún mi pé mo ti kọ́kọ́ gbà àwọn information kan pé tó confirm wà láìtàláì. Ṣé kó mo ṣe wà láìtàláì lórí eléyìí, màá ṣú ẹ̀ fún ẹ. Súnmọ̀ bí láìlẹ̀ sí láwà fàlànà tún láì alàlìkà sí bíi. Ṣé kó mo ti búra lórí eléyìí? Ní tí n bá ti búra lórí ẹ̀, lórí ọ̀rọ̀ tí n bá ti búra lórí ẹ̀, mo gbọ́ pé ni mo ń sọ. Tí n bá ti wá búra lórí ọ̀rọ̀, gbà bẹ́ẹ̀, bó ṣe rí ni mo ṣe sọ. Kọ́lọ̀ ń bínú sẹ́ni tó bá parọ́. Confirm ni mo sọ fún ẹ lórí ọ̀rọ̀ náà. Ṣó ti gbọ́ ẹ? Tí n bá búra fún ẹ, gbàgbé ẹ o. N tí mo gbọ́ ni mo ń quote o, mo ń quote èèyàn ni o. Onítọ̀hún yẹn, mo ti kọ́kọ́ rí àwọn information kan pé bọ̀bọ́ yìí, September, mi wàá mọ September tó date tó jẹ́ nínú September, pé September o ni ìwé ẹ̀ máa expire. Tẹ́ bá wọnú àwọn ọ̀rọ̀ míì tí mo sọ náà, mò ń gbọ́ pé September ni ìwé ẹ̀ máa expire, ni ìwé tó gbé dání, kí lè pe ìwé ẹ̀, extension tó wà lọ́wọ́ ẹ̀ ló máa expire. Ó sọ kínní kan lánàá, ó sọ yìí ń bọ̀ tẹ̀, mo ń bọ̀, ẹ jẹ́ n wo kínní. Ó lè kó wà ń bẹ̀, mo ń bọ̀ o. Ó sọ kínní kan lánàá. Nígbà tó máa sọ kínní yẹn, ó yẹ kí n rí kínní bíi drive license kan tó ní ID card báyìí. Mo dẹ̀ mú ẹ̀kan dání, mo fi sórí bí báyìí. Mo ń bọ̀. Ó sọ kínní kan bí ID, ẹ bá mi wo orí bí báyìí, mi ò kò jábọ́ lọ́wọ́ mi o.
Ó sọ kíní yẹn, mo nírú kíní yẹn, mo nírú títí UK lọ́wọ́ tó ti expire lọ́wọ́ tèmi. Kíní yẹn tó sọ báyìí bíi ṣàmójútó káàdì resident card tó wà lọ́wọ́ ẹ̀, ó sọ ẹ̀ jáde báyìí, ó fi wọn gbogbo yín pé òun ike òun lélẹ́yìí, ọmọ òun náà ní kíní kan, kíní ike tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, ike yẹn ni wọ́n fún pé mọ́mọ́ wọ́n fún ní ike yẹn. Ẹ fẹ́ bá mi wo bẹ́ẹ̀ wò, ẹ bá wo ike yẹn dàbí ID card, bíi driving license báyìí. Ike yẹn tó bá gba 2 years ní UK, wọ́n máa ń fún yàn. Tó bá gba 5 years náà, wọ́n máa ń fún yàn ní ike náà. Resident card, yes. Kí ni resident card yẹn tó sọ jáde? Mi mo mú kan, mo dẹ̀ filẹ̀ láàárọ̀ yìí o pé mavic ní ẹ̀ṣẹ̀ sample fún ọgbà yẹn. Green card kò tí gba, wọn ti fún ní permanent. 2 years ló kọ́kọ́ fún. 2 years ló kọ́kọ́ fún yẹn, òun ló lò títí títí. Nígbà tó lò ó tán, tó lò 2 years yẹn tán, ló wá fẹ́ apply fún gbọ́kọ́ yọ òun kúrò lórí conditioner, ló fi apply fún kinní yìí. Irọ́ tó ń pa pé òun kọ́ lòun ní kinní yìí, màá bá gbé. Mò ń bọ̀. Ẹ̀yin ará Amẹ́ríkà, mo fẹ́ fún yín l'assignment ṣe kẹ́dẹ̀ pé wọlé kẹsí pé wọ́n ni mò ń pa fún kinní yìí. Mò ń bọ̀. Ṣakiru, sórúkọ mi lélẹ̀, àbórúkọ Saheed Shittu lélẹ̀ láti Amẹ́ríkà ẹ̀? Màá bẹ gbé ta. Ìwọ ló fẹ́ tú rẹ̀ síta tán kí gbogbo èèyàn rí. Ẹ jẹ́ ìwọ jáde fún ẹ. Mò ń bọ̀. Kíní ẹ yẹ kó wà níbẹ̀. Mo fẹ́ bẹ gbá àwọn kíní ẹ jáde ni, kíní ìwé gbẹlu ẹ. Kíní ìwé ẹ lélẹ̀ náà, Ṣakiru. Kíní yìí, ẹ̀yin èèyàn, ẹ wo subhanallahi, mo ń bọ̀. Ẹ wo kíní yìí, orúkọ ta ló wà bẹ́ẹ̀? Ìwọ ló sọ pé rọ ni o. Orúkọ ta ló wà lókè yìí? Ẹ wo kíní receipt number ẹ̀ nìyẹn ń bẹ̀ yẹn, but ẹ wo bí sọ́wọ́ ọ̀tún ni máa pè bẹ́ẹ̀ ní àbọ̀wọ́ òsì lókè, wọ́n kọ ṣá, wọ́n kọ orúkọ ẹ̀ síbẹ̀. Ń bọ̀, jẹ́ ń sún kíní báyìí, ibi báyìí, ibi báyìí mo sọ orúkọ ẹ̀ nìyẹn ń bẹ̀. Ẹ wo kíní yẹn, orúkọ ta lélẹ̀ ń bẹ̀? Sórúkọ tèmi ní Ṣakiru? Ṣé mo bẹ gba Amẹ́ríkà? Ṣé mi ni mo ń jálí mi Ṣakiru? Sórúkọ ẹ̀kọ́ nìyẹn ń bẹ̀? Ókè o, ó yá, mo ń bọ̀. Ẹ̀yin ará Amẹ́ríkà, ẹ wá bá mi lọ sí, ẹ̀yin tẹ̀lé search kínní, ẹ̀yin tẹ̀lé search fún kínní, ẹ search ẹ̀ fúnra yín. Ibi tí mo sákù yẹn, receipt number ẹ̀ nìyẹn ń bẹ̀ yẹn. Ṣé receipt number yìí tẹ́rí yìí? Mo ń bọ̀ o, mo fẹ́ bẹ́ẹ̀ gbé nǹkan kọjá ní Ṣakiru. Irú resident card kò ní bàjẹ́ fún yín. Máa ṣé orúkọ ò sí ń bẹ̀? Ṣé ti yọ orúkọ tó wà ń bẹ̀ kúrò ṣá? Ẹ̀ tó ti expire, ẹ̀kọ́ ti send ẹ̀kọ́ tó ti expire fún mi. Mo máa lo resident card yẹn. Mo ń bọ̀. Ẹ wo tí mo gbé jáde wọ̀ yàrá Amẹ́ríkà, ẹ wo orúkọ ẹ̀ nìyẹn ń bẹ̀ yẹn o. Kó wá dìnnà ìpín kò ṣe orúkọ òun nìyẹn. Alimi Shakiru, àbólórí ẹ̀ dàrú ni. Ṣé mo fẹ́ parọ́ mọ́ ẹni? Ìyá, ní sùúrù, ní sùúrù, mo ń bọ̀. Kíní tí mo gbé jáde, ẹ wo receipt number tó wà lókè yìí, tó wà ní òkè yìí, tó wà lókè yìí, kẹ́ wo papọ̀ mọ́ èyí tí mo fi wọ̀nyí. Ẹ lọ search ẹ̀ fúnra yín, ẹ bá ń bẹ̀. Ó dẹ̀ ń parọ́ pé ìwọ kọ́ ló lè pé fake ni o, tó dẹ̀ mọ́ ọ́nú ẹ̀mí ara ẹ pé títí ẹni wáyé tó parọ́. Èèyàn kan ti send nǹkan tí mo need kankan ti send ẹ̀ sí mi. Irú ẹ̀ lélẹ̀ láti United Kingdom, tí United Kingdom lélẹ̀, resident card. Èèyàn kan ti send, màá fi wọ́n sí. Ṣé orúkọ onítọ̀hún yóò sí mẹ́ṣà resident card?
Kọ́láwọlé, orúkọ onítọ̀ wà ń bẹ̀ ò mí lè. Ok, màá fi kọ́kọ́ bá onítọ̀ blonde yẹ, màá blonde yẹ. Irú nǹkan yẹn tó gbé dání, Ṣakiru, tó máa fi wọ̀n wá lórí ẹ̀. Receipt number yìí, ẹ lọ tẹ̀ sórí kinní yín. Ẹ̀yin ará Amẹ́ríkà, ẹ debunk kẹ̀kẹ́ sí pé irọ́ ni mò ń pa. Ẹ debunk kẹ́ni irọ́ ni o, kò kí ń ṣe ti Ṣakiru. Eléyìí ní pé stop line ó pọnú. Ṣé wọ́n gba Amẹ́ríkà ni wọ́n tó ní pé stop line yẹn? Ìwọ́n táyẹ̀ ti bàjẹ́, ará Nàìjíríà wọ́n ti block yẹ. Ìwọ́n tó tún click love lórí kan tó nítọ̀ yẹn gbé wa, jẹ́ block wo obìnrin yẹn náà. Ìwọ àṣàlà àṣàlà ni ẹ. Ó máa tọ́pọ̀ láṣàlà bí lọ́wọ́ àwọn aláṣẹ́wó ẹgbẹ́ ládùúgbò ẹ̀. Wọ́n á ní pé olórí àwọn aláṣẹ́wó náà pè láṣàlà. Kí ló wá bú mi bí ó mọ̀ mi rí? You see mi rí? Why tó ń sọ pé à ń parọ́ mú ẹ? Receipt number ọ̀rọ̀ pé mo ti búra lórí eléyìí. Mo ti sọ pé ìtì bá ti búra lórí ẹ̀ fún ẹ, gbà bẹ́ẹ̀, mi ò lè parọ́ lórí ẹ̀. Receipt number tó rí yẹn tí mo gbé jáde ń sìn pẹ̀lú eléyìí tí mo fi wọ̀n ẹ́, ṣé rọ́ ni? Eléyìí tí wọ́n sákù yẹn, ṣé rọ́ ni? Wò dáadáa, la ojú ẹ̀ síbẹ̀ kó wò dáadáa, òun nìyẹn. Wáyé tó wá parọ́ Ṣakiru pé kò ṣe títí ẹ o, kò ṣe títí ẹ o, irọ́ náà ń pa. Ìwé ẹ̀rẹ̀ jẹ́ ìwà farabalẹ̀ ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn tó wọn mọ tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin ìyá wa, jẹ́ ń gbé wèrè kó mi, jẹ́ ń gbójú ẹ̀ wèrè kó mi, jẹ́ ń bẹ gbé receipt number yẹn kọ́ lọ sàáwò lórí American kìíní yín ń bẹ̀, wọ́n á bá ń bẹ̀. Ṣakiru, tó bá sàáwò, wọ́n á bá ń bẹ̀ pé Alájà Kudi, ní ìgbà tí òun àti Alájà Kudi jọ ń drag ní March, ó dà pé March ni wọ́n jọ ń drag. Ó wá Alájà, ó wá ń sọ fún Alájà Kudi tẹ̀ lóhun lọ sign. Òun ó ń parọ́ sí pé Alájà Kudi ti gbé nǹkan gbẹ̀yìn òun kọjá. Onírọ́ àbí bóun ti gbé nǹkan gbẹ̀yìn Alájà Kudi kọjá, wàláhì irọ́ ló ń pa. Bẹ́ẹ̀ pàwọn yẹn ti pè òun lẹ́yìn, wọ́n ti ní pé má wọrí, gbàjáre, má lọ. Ìwé ìgbélu wá dàbí kúlíkúlí àtẹ̀pà tó ń gbélé yàn lọ́wọ́ pé gbà gbàjáre, má wọrí, má lọ tiẹ̀, ò ní problem. Èèyàn kan ti kọ kí ni kan mọ̀ ń bọ̀, má wàá tọrọ owó mi báyìí o. Mo ti rí pé tí fàkà nọ́mbà síbẹ̀. Òkè kíní yẹn náà post yẹn sóhun kọ́ nìyẹn ni. Àwọn ará Amẹ́ríkà ẹgbẹ́ ti bẹ́ẹ̀ post yẹn síbẹ̀. Ará Amẹ́ríkà ẹgbẹ́ wọ́n ti bẹ́ẹ̀ post yẹn, àbí kí wọ́n post yẹn? Kò yé mi o. Àkóyẹ́kẹ́ admin, kò yẹ kẹ́ block onítọ̀hún yẹn. Kí ló kọ̀ tẹ block onítọ̀hún? Kò yẹ kẹ́ block onítọ̀hún yẹn tó kọ̀ nǹkan rẹpẹtẹ yẹn. Ẹ jẹ́ ẹ bá jẹ́ ká wo ohun tó kọ̀, ká wo content tó kọ̀. Anyway, Alájà Kudi wá, gbà tó wá jọ lọ síbi tó máa jọ tí Alájà Kudi máa lọ sign, Alájà Kudi wá sọ fáwọn yẹn pé òun ò sign fún àwọn òjò ṣe mọ́. Bọ̀bọ́ yìí ó fraud òun gbà, ó fraud òun gbàwé ni, ó lo òun fi fúnwé yẹn ni, so òun ò ní sign fún. Alájà Kudi dúró bẹ̀ pé láyéláyé òun ò ní sign fún o, kò sí tẹ́lifọ̀ ilé ìbọn sọ, òun ò ní sign fún. Ntàlájà Kudi sọ nìyẹn. Ẹ̀yà ará Amẹ́ríkà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, máa fún yín chance kẹ́pẹ́ wọlé lórí ọ̀rọ̀ yẹn, kẹ wá kẹ dìbọn kẹ pé tòótọ́ ni o àbúrò ni. Ṣakiru, mo rí call ẹ lóru àná tó pè mí. Ṣé kú tó pẹlẹ́ nìyẹn gbọ́dọ̀ tún pẹlẹ́ wúrẹ́ ni? Ṣakiru, ṣé kú tó pẹlẹ́ nìyẹn ṣó tún gbọ́dọ̀ pẹlẹ́ wúrẹ́? Ṣé tó pè mí pè ẹ́ ní ìjọ yẹn tá a mú ẹ sọ́wọ́ èmi àti pọ́sà pọ́ndà, wàá pè mí náà lóru, èmi àwọn gbé fóònù ẹ mugun ló pè mí ni. Ṣé àwọn pè mí náà màá wá gbé fóònù ẹ? Eléyìí pé onírọ àbórí ẹ yìí ni dáná pè lórí ó dẹ̀ ń pè mí lórí ọ, orí ẹ̀ dàrú ni. Irọ́ ọmọ pa fún ẹ rí, orí ẹ̀ dàrú. Alájà Kudi wá nígbà tó wá jọ wà ní ibi, Alájà Kudi wá sí pé òun ò sáìn. Ọ̀rọ̀ yẹn ló wá dùn Ṣakiru tó wá ń bá Alájà Kudi fà á. Òun ló di wàhálà títí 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 tóbìnrin yẹn fi lọ kó gbogbo ẹrù ẹ̀. Nígbà tóbìnrin yẹn wá kó ẹrù ẹ̀, Ṣakiru ti wá fẹ́ di wèrè sí Amẹ́ríkà.
Alájà Kudi pa àlọ́ báwọn yẹn pé òun ò sign fún, ó withdraw, àwọn Alájà Kudi withdraw gbogbo tó submit fáwọn yẹn pé àná òun ò ṣèwé fún Ṣakiru mọ́sẹ̀, òun ò ṣèwé fún mọ́sẹ̀. Ọ̀rọ̀ yẹn ló wá dùn Ṣakiru, ló wá ń wá gbogbo way láti fi fáyà obìnrin yẹn. Obìnrin yẹn lọ kẹ́rù ẹ̀ l'Amẹ́ríkà, ó di wàhálà. Obìnrin yẹn tún lọ kó ẹrù ní Nàìjíríà, ó tún di wàhálà. Alájà Kudi ti wá bìrì pé gbà tóun ti withdraw gbogbo document tòun bọ̀bọ́ yìí, ní pé àwọn American government ò ní fún ní ìwé mi, ní pé yìí kí lórúkọ ẹ o, extension yẹn nìkan, pé extension yẹn kò ní lè lò wá sí Nàìjíríà. Ìyẹn táwọn ẹ ti tèmi tó wà pẹ̀lú ẹ̀ táwọn náà rí nìyẹn pé extension owó ẹ̀ yẹn, pépà yẹn o kò ṣeé lò fún mọ́. Ó di oṣù tó ń bọ̀, ìkíni pé náà September kó tó expire. Kò dẹ̀ ní mind láti lè lò tó pé kíní yẹn dangerous. Wọ́n lè má jẹ́ kó wọlé láti Nàìjíríà again. Ó possible fún American government, wọ́n lè pe no, àgbà kó wọlé, ànígbà kó wọlé. Ó possible fún American government pé yes, ànígbà kó wọlé, olórí burúkú ni ẹ, ìwọ tí ìwé ti bàjẹ́ mọ́ lọ́wọ́, tíyàwó ẹ sọ pé òun ò rí ní òfin ẹ mọ́. Wọ́n dẹ̀ tún lè filẹ̀ pé wẹ́ má worry, aláǹgbá Amẹ́ríkà, a tún lè tún ẹ mú padà, má worry, wọlé. Ìròrí yẹn lónítọ̀ ń gbé sórí pé a dájájú tó fi lè wá yẹn, wọ́n deport ẹ̀ ni. Òun lónítọ̀ wá sọ fáwa, kò dẹ́ ṣèmi nìkan ló sọ fún, èmi àtàwọn tèmi ló sọ fún. Nígbà tó wá sọ fáwa tí mo gbọ́, mo ní a ó tiẹ̀ ti da bẹ́ẹ̀. Níbo ló wá wà? Ó ń sápamọ́ ni, ó lọ sọ́jọ́, ó wà ń bàdàn. Ẹ̀rí pé òun náà confirm pé òun wà ń bàdàn, mi ò parọ́ mọ́. Mo ń confirm pé ó lọ Ìbàdàn, ó lọ sọ́jọ́. Ok, nígbà tó lóun lọ Ìbàdàn yẹn, àwa ń wá pé fún gbogbo ọ̀ràn tó ti dá, tó fẹ́ mu, ta fẹ́ mu, tó fẹ́ mu kọ́, ta fẹ́ mu, a fẹ́ mu ni, àwa la fẹ́ mu. Gbogbo ọ̀ràn tó ti dá, a fẹ́ mu lórí ẹ̀ pé ìwọ o lè escape, àní fiẹ́lẹ̀ pé ìwọ náà wá face consequence gbogbo ọ̀ràn tó ti dá sáwọn èèyàn lọ́rùn, fún gbogbo ọ̀rọ̀ tó pa máwọn èèyàn tó sá lọ. Nígbà táwọn ń wá onítọ̀hún yẹn, wọ́n sọ pé àná deport ẹni ẹ̀, wọ́n deport ẹni mi ò nídìí kì í ṣe investigation lọ́dọ̀ onítọ̀hún. Ṣé wọ́n deport ẹni? Ṣé n tó tiẹ̀ sọ fún mi yẹn ó ti tó wa, èmi máa lò ó láti fi iná mọ. Tó o bá deport abọ́ta, a sì pé wọ́n deport owó, àwa dẹ̀ máa fi mọ location anywhere tó bá lóhùn kó ṣe kíni o, kó sá pamọ́ sí. Ó yá, bí mo ṣe bẹ̀rẹ̀ láti máa fi iná mọ nìyẹn pé àwọn ará Amẹ́ríkà, àwọn ará UK ti wà, ó dàpọ̀ ti bẹ́ẹ̀ wá jáde. Mò ń bọ̀, òun náà bẹ́ẹ̀ gbé jáde. Mò ń bọ̀, mò ń bọ̀, jẹ́ ń bẹ́ẹ̀. Ó dàpọ̀ èèyàn kan ló send kíní sí mi, àṣonítọ̀ wọn lè sọ̀rọ̀ ni. Àṣonítọ̀ wọn lè sọ̀rọ̀ ni. Mò ń bọ̀. Wo ìwé ẹ̀, ó máa expire September. Ṣó ti gbọ́? September ìwé ẹ̀ máa expire. Òun rè ń bí, màá bẹ gbélé náà jáde, confam tí ò rújú ni. Màá bẹ gbé tàǹsì, confam ló máa expire September yìí. Wàá rí náà, àwọn èèyàn tó nífẹ̀ẹ́ wọ́n ti ń bẹ gbé jáde, gbogbo èèyàn máa rí. Màá ti bẹ gbélé náà jáde. Ẹ jẹ́ kí n tú sí náà, Mr Joseph, kẹ́yìn náà ṣe rí o ti ń tú sí kẹ́ka fúnra yín, ẹ ká jáde. Orí ẹ̀ dàrú ni, ó wá parọ́ fún gbogbo ayé pé ìwé ẹ̀wọ̀ ni ò ní expire, àbórí ẹ̀ dàrú ni. Nígbà tó ń tọ́ wá sọ̀rọ̀ ìmọ̀ pé ẹ jẹ́ káwa náà fi lọ́mọ torí pé àwọn afẹ́ mú ẹ. Mo pé òkè ń ta lè ṣe ni pé a máa fi lọ́mọ gbogbo woro tó bá lóun kó wà, ó máa ṣe kí ni o, ó máa gbórí bọ́ta. Gbogbo ibi tó bá lóun kó wà, ó máa gbórí bọ́ta. Kájú ẹ̀ gangan dẹ̀ tún confam fún wa pé September ni ìwé ẹ̀ máa expire. Jẹ́ fún ẹ proof yẹn, wọ́n bọ̀, proof yẹn lélẹ̀ pé kájú ẹ̀ gangan confam ẹ̀, kájú ẹ̀ látẹnu kájú ẹ̀ ni o, kájú ẹ̀ gangan ló fọwọ́ ara ẹ̀ náà post ẹ̀.
Òun dàbí, òun dàbí, òun dàbí, òun dàbí o. Mò ń bọ̀. Kájú ẹ̀gbọ́n náà fọwọ́ rẹ̀ pé September ló máa expire, pé ìwé ìgbélú ẹ̀ máa expire. Ibo ló ti wá rí tó gbéra ní Ṣakiru tó wá ń parọ́, tó ń gé èrí sáwọn wèrè ẹgbẹ́ lẹ́nu níbẹ̀ yẹn? Kájú ẹ̀ náà confirm ẹ̀ náà. Kájú ẹ̀ òun gbọ́ confirm pé ókè o, ó máa expire, ó dẹ̀ lè lọ wá obìnrin míì láti fi ṣe kíni o, láti fi ṣèwé. Ẹ̀hẹ́, mo máa send ẹ̀ sí yín sìn pé ó lè lọ wá obìnrin míì láti fi ṣe kíni o, láti fi ṣèwé. Ṣẹ́tìrì kí ló wà bẹ́ẹ̀?
Case catalog 9.
Ẹ.
Withdrawal acknowledgement notice was sent on August 25. On August 25, 2025. We received your request to withdraw your form.
Mo ń bọ̀, ẹ má sọ yín lọ, èmi ń send kan sáwọn èèyàn ni.
Five. Petition to remove condition on resident receipt number YSC
Ó dẹ̀ ń parọ́.
9001392 and complete our review. We mail you a withdrawal acknowledgement notice. If you do not receive
Olórí olórí burúkú.
by September 25, 2025, please go to www.usci.
Wáì tó wá ń parọ́, Ṣakiru, pé kò kì í ṣe ìwé ẹ̀? Ìwé ẹ̀ ni mo gbé bẹ̀ táwọn èèyàn ń sà tó ń bẹ wo kádàrá ẹ̀ yìí. Ìwé ẹ̀ rèé, ó dẹ̀ tún dì náà pé àwọn náà mọ̀ bí tó ti rí o, àwọn náà mọ̀ bí tó ti rí o. Ìwé táwa ni? Ṣéwèé tèmi wá ni, Ṣakiru? Ṣéwèé tèmi wá ni, Ṣakiru? Ṣé ìwé tèmi wá ni o? Ṣéwèé tèmi ni? Kò ń ṣèwé mi náà, ìwé ẹ̀ ni, ìwé ẹ̀ ni wọ́n ní gbogbo ẹ̀bọ̀n ní tọ́ bọ̀ yìí. Wáyé tó wá ń parọ́, ó wá bọ́ta, ó wá ń ròfò, ó ní à kíní kan. Àwa máa ń fínà mú ẹ kó lè jáde, ká lè mú ọbí tó wà, ká lè mú ẹ. Ìwọ ṣe dúró. Wáyé tó yẹ pé Amẹ́ríkà ló ń ṣe fídíò, ó wá ń fọ́n bùgbà tó dé Amẹ́ríkà tó. Mo sọ fún ẹ pọ́ mo jo nìyá láyà ẹ o tó bẹ́ẹ̀. Ṣé mo fọ́n bù pé ewúrẹ́ ò ṣe wì láàyè ni ẹ? Ṣé mo fọ́n bù pé lẹ́nu ni? Ó wá dé Amẹ́ríkà tó wá ṣe wá lọ ń sọ̀rọ̀ ṣe pọ̀ lẹ́ni ẹ ọ̀lẹ́lẹ́lẹ́yìn náà. Ó ṣe sọ̀rọ̀ Nàìjíríà gbà tó wà Nàìjíríà. Tèmi bá wá Nàìjíríà, èmi máa ń fọhùn, máa sọ̀rọ̀ lọ. Mi ò hide, mi ò ní hide. Tí bá wà Nàìjíríà, mo dẹ̀ wá Nàìjíríà báyìí. Ìwọ wá Nàìjíríà, ó sá lọ, ó tó bẹ́ẹ̀ kó sọ̀rọ̀. Kí ló tó lè sọ̀rọ̀ tó wá dé Amẹ́ríkà padà wá pé ẹ́ ó wá Nàìjíríà tó tọ́, ṣùgbọ́n ọkọ ẹ ó ti wá padà báyìí, ó ṣe sọ̀rọ̀ gbà tó wà Nàìjíríà. Sórí pé jòní ẹ, ó dẹ̀ pẹ́lẹ́ lọ́kùnrin wàá máa para ìwọ kó wé ha tó bá balance tó bá wà Nàìjíríà. Ṣakiru, mo ní pé ó ṣó fídíò ilé mi, ọmọdé yìí ṣó fídíò ilé mi, ó wá ń parọ́ fún gbogbo ẹ̀yin ará ayé pé òun wá sádùúgbò tèmi ní ìgbà tó ń wá yẹn, òun ó wá ṣe fídíò mi níwájú ilé mi. Crime tó dánú ẹ̀kọ́ ni mo fẹ́ proof o. O ti ní wàhálà lọ́rùn fún tó sọ jáde o. Ṣé ti gbọ́? Ìyẹn kọ́ ni mo fẹ́ sọ, ṣùgbọ́n kò kí ń ṣe ijọ́ tó sọ pé o wá yìí, kò ń ṣẹnu ijọ́ 3 yìí ló wá síbí. Iyẹ̀pẹ̀, wọ́n já iyẹ̀pẹ̀ kan síbi ní ìgbà tó ń ṣe ilé aláàjì lọ́wọ́, ilé aláàjì yìí, aláàjì yẹn, aláàjì ilé kẹta mi, ibi tí mo fẹ́ rà tẹ́tẹ́ mo fẹ́ fi kọ́ school. Ibẹ̀ mo fẹ́ rà tẹ́tẹ́lẹ̀, mo fẹ́ fi kọ́ school. Ìgbà yẹn ló já iyẹ̀pẹ̀ síbẹ̀ tó ń ṣe ilé aláàjì lọ́wọ́.
Wọ́n dẹ̀ ti ń gbélé yẹn ti pẹ́.
Wọ́n dẹ̀ ti ṣí ilé yẹn sí àti bẹ́ẹ̀ tó bí almost 6 months, àbí kò ní tí tó bẹ́ẹ̀?
It's more than 6 months.
Àti bẹ́ẹ̀ tó kàtẹ́ ẹ̀sẹ̀ pé bí almost, mi ò rántí.
It's more than 6.
Nígbà tó dẹ̀ máa iyẹ̀pẹ̀.
Àti February náà ti ṣí.
Àti February náà ti ṣí.
February náà ti ṣí lẹ́yìn.
Wọ́n ń kọ́ ilé yẹn lọ́wọ́ ní iyẹ̀pẹ̀ tó iyẹ̀pẹ̀ yẹn wà ń bẹ̀. Ṣakiru, iyẹ̀pẹ̀, ó dẹ̀ ń parọ́. Wọ́n ní block wèrè kan wà bẹ́ẹ̀ tó ń bèèbù ẹ̀. Wọ́n ní wèrè kan wà bẹ́ẹ̀ tó ń bèèbù. Wọ́n ní wọ́n wèrè kan wà bẹ́ẹ̀ tó ń bèèbù. Jẹ́ ń block ẹ̀, jẹ́ ń block wèrè ẹ̀. Ṣakiru, jẹ́ kí n fi wọ̀n ẹ̀.
Ó play fídíò yẹn jáde, fídíò yẹn rè, mò ń bọ̀. Ah, fídíò yẹn lélẹ̀. Ó wá ń parọ́ pé ẹ níbi ilé ẹ̀ kíní kan kíní kan. Má parọ́ o. Ohun tí mo yẹ tì ní kí ọ máa ohun tó tó kó máa pé rẹ̀. Ní ìjọ tó wá sílé mi yẹn, time gbà yẹn à ń ṣe, wọ́n ń ṣe ẹ kí lórúkọ àwọn estate ń ṣe àwọn security, à ń ṣe àwọn security. Time gbà yẹn ló ń ṣe ètò àwọn security wa lọ́wọ́ ládùúgbò. Gbà yẹn ló fi wọnú, ló fi ráyè wọnú estate mi bíbá yẹn. Ṣé o ti gbọ́? Time gbà yẹn ló fi ráyè wọlé sínú estate mi. Ó ṣe fídíò tó tọ́, wọ́n allow ẹ̀ kó wọlé torí pé àwọn security wa wọ́n ń ṣe nígbà yẹn, wọ́n ń ṣe àwọn kọ̀ọ̀kan lọ́wọ́ lórí ẹ̀ tó fi ráyè wọlé. Òkè ibi tó wá gbà yẹn, ó ti kọ́kọ́ wọlé, ó wá lọ gbàbẹ̀ yẹn, ó rí mi wájú ta. Wàláì tàláì, mò ń sọ gbogbo àwọn èèyàn pé Ṣakiru ti wá sínú estate. Tí n bá sọ bẹ́ẹ̀ fáwọn èèyàn mi, kọ́lọ̀ ń jẹ mí yà, torí mo mọ̀ pé o ti wọlé, o wá bíbà yìí. Ìgbà tó rí lèmi ṣọ́ọ̀fọ́ ni ó rẹ̀ ṣọ́ọ̀ lẹ́mi fún gbogbo ayé dáadáa. Bó ṣe rí wọ́n lè bó ṣe gùn láti ibẹ̀ yẹn títí déwájú ilé mi ló ń gbogbo bíi tó tọ́nà yẹn lọ lọ títí tí tó fi dé títì. Ilé mi ló gùn dé bẹ́ẹ̀. Ọ̀ bíyà ẹ̀rẹ̀ kò ṣú ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Ó tún wá ń sọ jáde pé ẹ ibi ilé tó fi sí pé kó máa sùn. Èmi Muhammadu Jaya kò ní dáfọ́ lórí ọ̀rọ̀ tó sọ nìyẹn. Ń tó sọ nìyẹn. Ó ní ilé tó fi sí kó máa sùn, ebi tó fi sí, ebi tó Fèmí sí. Sọ pé bíbá yóò sọ bá tó kò wọ́n kò débẹ̀, ẹ̀pọ̀n ẹ̀pọ̀n ó domi pé ha ó tó bẹ́ẹ̀, kò lè sú ẹ̀ sú ẹ̀ kí gbogbo ayé rí. Àbọ̀ gbà tó kọjá ń bẹ̀, ṣó o rí pé wọ́n kọ Save Your Soul Palace síbẹ̀? Ṣakiru, ṣó o rí? Mo wá wọ Jàrámíà, mo wá dúró wájú ta, ó ní kò sí anybody pẹ̀lú ẹ̀ mọ́, ẹ lè ṣe anything fún, má worry. Ẹ àwọn tó máa bá wa dá sí yẹn ti ready, wọ́n ti gbọ́ tó sọ. Àwọn tó bá wa dá sí tó sọ yẹn, àwọn yẹn ti ń bá wọn bá wa dá sí. Ṣó ti gbọ́? Kíní kan Nàìjà kan tó ń bú èbú ń bẹ̀, má worry, a máa block ẹ o. Mo fẹ́ wá ẹ jáde. Àwọn kan sọ pé kí n block ẹ, mo dẹ̀ máa block ẹ. Ṣó ti gbọ́? Tó bá ti bú wa, mo ń sọ ẹ ń bẹ̀. Ok, jẹ́ fi wọ́n ẹ Ṣakiru ń tó ṣe mí báyìí. Ẹ̀yin èèyàn, ẹ wá wo ohun tí ọmọ àlè yìí ṣe, ọmọ àlè bó ṣe rọjú. Ṣakiru, jẹ́ fi nǹkan wọ́n ẹ. Mo fẹ́ fi kí lórúkọ ẹ̀yẹ wọ́n ẹ̀ ń sìn òun dà. Ẹ̀yin èèyàn, iyẹ̀pẹ̀ kan wà níbi ilé yẹn, níbi tó ṣò yẹn. Iyẹ̀pẹ̀ yẹn ti wà ń bẹ̀ ń sìn, ó ti pẹ́. Ṣakiru, yé parọ́, ó ṣẹ̀ṣẹ̀ wá sílé mi. Onírọ́ ni ẹ́ l'Amẹ́ríkà, onírọ́ lọ́ba tó kò. Wọ́n ti time gbà yẹn, mo fẹ́ ra bẹ̀ yẹn, ibẹ̀ gangan mo fẹ́ rà fẹ́ fi ṣe school tó wá tí mi ò rà torí ₦1 million ló já mi lórí ọgbà náà. Mo sọ fún lọ́ọ̀yà mi pé wọ́n pè bẹ̀ yẹn nígbà yẹn, bóyá bí mi ti rántí tó pé owó yẹn ṣàwákú ₦1 million. Mo sọ fún lọ́ọ̀yà mi pé mo ní owó yẹn láti san. Lọ́ọ̀yà wa ní kò yẹ, ó yẹ kó lè dín wa pé kí n gbà pé kí n ní sùúrù, alájẹ má rush. Mo wá ní à mi ìfẹ́ kí bẹ́ẹ̀ bọ́, mo fẹ́ lò fẹ́ fi ṣe school. Lọ́ọ̀yà wa sọ pé ibẹ̀ yẹn o, kí n ní sùúrù pé wọ́n lè dín wa lówó. Mo yẹ filẹ̀ ní gbà yẹn lèmi wá sáré wá sí London. Bí mo yẹ lọ London báyìí, kí n tó dé, mo gbọ́ pọ́n ti tabẹ̀ yẹn. Yéé, ó wá dùn mí gan. Ibi tí iyẹ̀pẹ̀ tó gbabẹ̀ kọjá yẹn, ó wá bí mi nínú pé irú ìwà wo lélẹ̀ ṣá. Nígbà tí mo tó ń dùn mí lọ́wọ́ ni àwọn ìwọ tó ń bèbù yẹn jẹ́ ń block yẹn. Tó bá ti wá bú wa ń bí, a máa block yẹn ni. O ò lè ráyè comment yẹn, ò lè dúró lórí péjì wa, a máa block yẹn. A kò máa jẹ́ kó máa wo program wa ni. Ìgbà tí mo wá ìtara yẹn tó wá ń dùn mí láwọn agent yẹn wá sí pé aláàjì, lọ́ọ̀yà yìí ló fà kíní kan kíní kan pé ibẹ̀ yẹn ti bọ́. Àwọn agent yẹn ló wá mú mi lọ síbi school tí mo lọ ra yìí. Nígbà tá a wá dé school yẹn, àwọn agent yẹn gan wọ́n fi mí lẹ̀, wọ́n gbé mi lọ wo ilẹ̀ kan pé kí wọ́n lọ wo ilẹ̀ kan. Wọ́n wá pèlè yẹn bóyá 30 million àbí 40 million. Mo wá ní ààyè tí mo ní lélẹ̀. Wọ́n ní à irọ́ o, kí ni mo tẹ̀lé fi ṣe? Mo ní mo fẹ́ fi ṣe school ni. Wọ́n rà, wọ́n tiẹ̀ ní school ńlá kan tó fẹ́ tà ń bẹ̀ yẹn, 120 million ló fẹ́ ta school yẹn o, kí wọ́n lọ wò ó. Wọ́n ní 120 ló fẹ́ ta jáde. Aláàjì, tẹ́ bá fẹ́ rà, ẹ wá lọ wò ó. Mo bá ló yá kọjá kí lọ wò ó. Mo bá dé bẹ́ẹ̀, mo bá wò ah, school eléyìí tóbi gan.
Àwọn ìpìlẹ̀ wa wò pé ìwọ tó rówó ilé ìsan ló máa rówó owó 120. Bọ́n ṣe já mílẹ̀, bọ́n ṣe lọ nìyẹn. Nígbà tó di jọ́ kẹrin, jọ́ kẹrin, bọ́n ṣe gbọ́ pé mo ti rà á nìyẹn. Wọ́n báwọn jẹ́ tètè sáà ni wọ́n bá mi ní pa alájì, àwọn alámúyín lọ́bẹ̀. Mo ní ee, ẹ̀yin lẹ́ mú mi lọ́bẹ̀. Ṣe ẹ ṣe dúró tì mí, ṣe bẹ́ẹ̀ fojú ìṣẹ́ wọ̀ bọ̀ ni pé mo lè ti fẹ́ rí owó tó fẹ́ fi ra school, pé mo ti fẹ́ rí tó fẹ́ fi ra ilé, ṣe bẹ́ẹ̀ fojú ìṣẹ́ wò mí ni. Wọ́n wá ṣáà, mo wá ní tẹ́ bá fẹ́ kí n fún yín lówó, ẹ bá mi wá ilẹ̀ kejì tó wà lẹ́yìn yẹn, mo fẹ́ rà. Ẹ lọ wá ẹni tó ní, mo fẹ́ rà. Ẹni iye tó bá pè, mo fẹ́ rà kí n jọ ẹ̀ mọ́ school mi. Àwọn náà wá lọ help mi. Ilẹ̀ yẹn tí mo fẹ́ rà yẹn tí mi ò ríra, ibẹ̀ náà jáyẹ̀pẹ̀ sí. Ṣakiru kò la etí kò gbọ́. Wọ́n dẹ̀ ti gbà tó ń kọ́ bẹ̀ tí wọ́n kọ́ bẹ̀ yẹn lọ́wọ́ ló wá. Kò ṣe pé recent ó ṣẹ̀ṣẹ̀ wá sílé mi. Ẹ jẹ́ ká jẹ́ wá gbé wá kó rí onírọ́ òfò ẹlẹ́nu ńlá.
Aláyìí kò sẹ́ni tó lè ṣe bí mo ṣe ń ṣe. Táni mo yẹn tó lè.
Ohun tí wèrè ò tó lọ́wọ́ máa péré ò péré wèrè.
Bí mo ṣe ń ṣe ní ẹ̀ tó bẹ́ẹ̀. Mo wá rò pé ìwọ tó wá sọ pé a máa mú ni. Wọ́n yẹ pariwo tó wọ́n Nàìjíríà, wọn ò ní evidence kan mú wá ọkàn rí bí o.
Wọ́n rí ẹ̀.
Wọn ò ní evidence mo lè ṣayé mi o.
Wọ́n rí.
Bó wá ṣe wà yẹn, mo wá lọ, mo wá kọjá nínú estate yẹn.
Ṣakiru, ṣó lè búra sí pé jọ yẹn? Gbẹ́nu ẹ dákẹ́. Kò ń ṣe jọ yẹn, kò ń ṣe inú, kò ń ṣe month, kò ń ṣe last month, kò ń ṣe 2 months, kò ń ṣe 3 months. Yé parọ́, ó dẹ̀ ń parọ́. Sọ̀rọ̀ ẹ lọ wẹ̀.
Nínú estate yẹn, mo wọlé sí lára.
Ó wọlé sí lára, ọdẹ.
Kó lè mọ̀ pé mo wọlé sí ẹ lára.
Ó yá ṣú ẹ. Ó yá ṣú ẹ, máa rí yẹ̀pẹ̀ yẹn, máa fi yẹ̀pẹ̀ yẹn wọ̀nyí sí o.
Kò lọ ní mo wọlé sí ẹ lára.
Wọlé sí lára, ọmọ ọdẹ.
Mo pè wá pé ta ni mo fẹ́ ṣe kinní yẹn fún yẹn gangan.
Máa wọrí, wàá ṣàlàyé kinní yẹn tó fẹ́ ṣe yẹn, wàá ṣàlàyé. Wàá ṣàlàyé, you go explain that one, no worry.
Mo wọlé sí ẹ kó lọ pé ó kéré.
Mo gbà, mo gbà, mo kéré bí ọmọ inú gún. Ẹ wo yẹ̀pẹ̀ yẹn, gbogbo ẹ̀yẹ yẹn, ẹ wo iyẹ̀pẹ̀ yẹn, ẹ wo iyẹ̀pẹ̀ tó wà nílẹ̀ yẹn. Ṣakiru, ti pa òfò rẹ̀ lẹ́sẹ̀. Iyẹ̀pẹ̀ tó wà nílẹ̀ yìí, iyẹ̀pẹ̀ yẹn ti wà ń bẹ̀, kò sí iyẹ̀pẹ̀ yẹn ń bẹ̀ ládùúgbò mi ń sìn. Ó yẹ kí n ṣe fídíò ládùúgbò mi báyìí ni. Iyẹ̀pẹ̀ yìí ti ó ti ní ìgbà tí ilé mi ní gbogbo ibi tó tọ́ná sí yẹn o. Ilé mi ní gbogbo bẹ̀ yẹn o. Iyẹ̀pẹ̀ yẹn, ẹ wo iyẹ̀pẹ̀ tó wà bẹ̀ yẹn, wọ́n ti lò ó sí, kò ń sọ̀rọ̀ 6 months. Ṣakiru, onírọ́ ni ẹ, ọmọ ẹ̀jẹ̀. Ilé mi nìyẹn, ilé mi ló, ilé mi ní gbogbo ara ògiri tó gbogbo ibi tó wíwà yẹn o. Ó rí báyìí, ó fọ́, ẹ̀rù bà á. Ilé mi ló gùn láti ibi bó ṣe ń gùn lọ ibẹ̀ ló ilé mi nìyẹn ló ń gùn lọ yẹn. Ọmọ ẹ̀jẹ̀, ilé mi ló gbọ́ bẹ́ẹ̀ o. Gbogbo ibi tó ń lọ yẹn, ilé mi ni. Ilé mi ló tóbi yẹn tó tọ́nà tí mo wà gbogbo ẹ̀ yẹn. Ó rí, ẹ̀rù bà yẹn, ẹ̀rù bà. Ilé mi ló gùn lọ tó gùn dé lẹ́gbẹ̀ẹ́ yẹn. Ibẹ̀ ló tún ti rí mi níbi òdì kejì lọ́hùn yẹn. Ilé mi náà ló dé bẹ́ẹ̀. Èmi ni mo wọṣọ white yẹn tó tọ́. Èmi mo wọṣọ white yẹn tó tọ́ ni, kò ń ṣe rọ́. Ilé mi ló dé gbogbo bẹ̀ yẹn. Ṣakiru wá ń bí ọmọ dẹ̀, ṣé o fẹ́ fi ilé mi wé ọba ń tòkó tó ń gbé lábẹ́òkúta ni? Iyẹ̀pẹ̀ yẹn tó ń fi wọn gbogbo ayé yẹn, ibi iyẹ̀pẹ̀ yẹn ó ti wà ń bẹ̀ sí, kò ń sọ̀rọ̀ 6 months, kò ń sọ̀rọ̀ 6 months. Ó dẹ̀ ní wá sílé mi recent, ó ní wọlé sí lára, ó wọlé sí lára. Gbẹ̀rù sọ, get out, onírọ́. Kò ní da fún onírọ́. Ẹ̀yin ará àdúgbò, ẹ̀ wá síbẹ̀, ẹ̀ wá wọ. Ìwọ tó bá mọ̀, wá síbi ilé mi. Iyẹ̀pẹ̀ yẹn wọ́n ti kò tẹ̀ sí tó jọmọ́ yẹ̀pẹ̀ ń bẹ̀ mọ́. Kò ní da fẹ́ tó bá parọ́.